One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Olóko ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ̀wọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o.
Ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Border Island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Ọ̀gá ti wà confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Yá ẹ ṣe àdúpẹ́ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV àti gbogbo yín pápátá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá nílé lóko, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, mo kí gbogbo yín, mo kí yín káàkiri ibikíbi tẹ́ bá wà ní gbogbo àgbáńlá ayé. Mo kí yín lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn ní àti North and South America, gbogbo yín mo kí. Mo kí yín ní Europe, mo kí yín ní Asia, mo padà wá sáfíríkà, mo kí gbogbo yín pápátá níbikíbi tẹ́ ti ń lọ Ọmọlúkà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ní bínú sí wa pé ẹ gbúròó wa lánàá, kì í ṣẹ̀bi wa, kì í ṣẹ̀bi wa. Níṣẹ́ ni kẹ́ ẹ má bínú sí wa. Bẹ́ẹ̀ ṣe wá délé ní ẹ̀mọ́ ìpè tuntun náà ni mo tún gbé dé o. Kò ní ṣe tuntun náà, ṣùgbọ́n a tún gbé jáde lọ́nà àrà, lọ́nà ọ̀tọ̀ tó máa tí gbogbo yín fi máa tún reason sí nǹkan tí mo tún fẹ́ sọ yìí. Ẹ wá súnmọ́ mi, ẹ jókòó, má yí kúrò ńbẹ̀, má tẹ kúrò pé kí eléyìí tún fẹ́ sọ. Fi í lẹ̀ kó o gbọ́ bó ṣe máa gbọ́, kájọ gbé yẹ̀wò sọ́tún àtòsì, kájọ fi ìkó orí òkòkò ká fi ṣe ọdún now. Ẹ̀yin tẹ́ wọ́n wò mí ní YouTube, ẹ bá mi pín. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣí ẹ, ẹ máa fi comment yín síbẹ̀. Méjèèjì ló ṣe kókó, kẹ́lẹ̀ máa like ẹ̀. Comment yẹn, bó bá tiẹ̀ jẹ́ ìbùkún ni fún orúkọ ẹ, kó dárúkọ ẹ. Bó o bá fẹ́ sọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ó lè sọ pé ìbùkún ni fún ẹ. Bóyá irú Ọmọlúkà máa kọ́ pé ìbùkún ni fún Ọmọlúkà, mo lè kọ́ bẹ́ẹ̀. Tó bá wá wù ẹ́ tó fẹ́ kí gbogbo ìran Yorùbá dá a papọ̀, wàá sọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ jáde. Tó o dẹ̀ subscribe, tó o bá ti subscribe sórí page mi, you must subscribe. Subscribe síbẹ̀. Lágbára Ọlọ́run, ẹ rí i pé ó máa dáa láṣẹ Èdùmàrè. Èmi Èyí tẹ́ ń wò wá ní Facebook náà, ẹ ṣe the same thing. Àtẹ̀yìn tí wá ní TikTok, ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ ó rè é tí mo gbàgbọ́ nínú ẹ̀ lẹ́yìn Ọlọ́run ọba, Ọlọ́run tún ni ó ṣe wá kan eléyìí. Yorùbá Nation, mo gbàgbọ́ nínú ẹ̀ dákú. Kò sí tó máa yẹ àwa ya máa jáde bí tí wọ́n á jáde, a máa gbà á. Mo dẹ̀ sọ fún ẹ, tó o bá wà lára àwọn tó ń ṣiṣẹ́ nínú ìrìnàjò Yorùbá Nation, má bá wọn gbàgbé pé ẹni tó bá jàjà òmìnira ò kì í jẹ ń bẹ̀. Èmi á jẹ nínú ẹ̀sẹ̀. Ìṣẹ̀dá mi sọ pé màá jẹ nínú ẹ̀. Mi ò ní kú ikú ọ̀wọ̀wọ́, mi ò ní fi mí rúbọ, mi ò ní ṣàṣà mi dédé kú sọnù nínú ìrìn àjò òmìnira Yorùbá yìí. Tí bá tiẹ̀ ti wá nípìn tẹ́lẹ̀ pé màá kú, màá tètè kú. Ọlọ́run á wo làálàá mi, á wo ìfẹ́ àtọkànwá tí mo ní sí ìrìn àjò Yorùbá Nation yìí, á lọ́ra ẹ̀mí mi, afọjọ́ kún ọjọ́, afọdún kún ọdún fún mi, á jẹ́ kí n pẹ́ láyé ju bàbá tó bí mi lọ, ju ìyá tó bí mi lọ. Màá pẹ́ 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 lórílẹ̀ yìí, màá gbé orí ilẹ̀ Yorùbá yìí, orílẹ̀-èdè yìí, màá sọ oore rẹ̀ níbẹ̀. Ìwọ náà lè ṣerú àdúrà náà fúnra ẹ̀. Ṣùgbọ́n èmi ò, Ọmọlúkà ọmọ òkòrókòró lógún sọ ọmọ ti pẹ́ kirikiri ló tó ọmọ. Mo ń sọ fún yín ni pé kò ní yẹ aṣojú ayé mi nínú ẹ̀. Yorùbá, the great nation in the world. Máa wá máa sọ pé a sọ fún yín náà ń gbà yẹn, lágbára Olódùmarè, lágbára àṣẹ ọba tó láyé. Ó yá, ẹ pín kẹjẹ ká kán lu agbami ètò láì fi àkókò wa ṣòfò. Ẹ o, ẹ súnmọ́ bí ẹ, ọ̀rọ̀ ti délẹ̀ o, ọ̀rọ̀ ti délẹ̀, ọ̀rọ̀ ti dojú ẹ̀. Ṣé ẹ kọ́kọ́ ríbi tí mò ń lọ? Ọ̀tọ̀ ni o, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ lọ sàn án kí n kọ́kọ́ bá àwọn gọ́vnà ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. Ṣé mo pé tá a bá ní ká wò sọ́tún, ká wò sósì, á sọ pé kí ló kan gọ́vnà? Ṣùgbọ́n tá a bá fẹ́ bára wa sọ òtítọ́, tá a fẹ́ sọ ọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ wà, àwa fúnra wa mọ̀ yìí pé àwọn gọ́vnà wa, agbára wà lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ president ni. Lóòótọ́, ẹ̀yin governors, kì í ṣe wípé bóyá tó bá sọ̀rọ̀ sí yín tàbí anybody bá bu yín nílẹ̀ Yorùbá, you deserve it. Gbogbo yín mọ̀ pé deserve it. Ṣùgbọ́n Yorùbá náà ló sọ wípé ká fi ọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ bá tọ́ sí. Àwa fi ọ̀wọ̀ fún yín lásìkò yìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mò ń fi ọ̀wọ̀ fún yín. Ìdí ni wípé ẹni ọ̀wọ̀ ni yín. They call you honourable, excellency. Èmi fi ọ̀wọ̀ fún yín lásìkò yìí. Agbọ́dọ̀ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ló ọ̀wọ̀ fún yín. Ìdí tí ọmọ Yorùbá tọrọ fi ń ta wọ́n lára, tó fi ń ṣètò fún yín, tó fi ń bú yín, tó fi ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ́fàá, torí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kẹ́ ẹ gbé ṣe lẹ̀ ṣe. And ẹni tó bá ní àròjinlẹ̀ á mọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mo ti sọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀. Mo ní ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, ẹ̀gbọ́n mi, èyí tẹ̀ ń wò mí TikTok, ẹ bá mi pín. Ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, ó ní í ṣe pẹ̀lú pé ó ní agbára kan, ó ní agbára kan tó wà lẹ́yìn ọ̀rọ̀ òṣèlú yìí. Mo ti sọ nígbà kan rí lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà gan kí n gbé bẹ́ẹ̀ wípé tá a bá rí ẹni tó jẹ́yàn dára, tó nínú re, tó jẹ́yàn re, tó níwà re, tó dẹ̀ ní èrò re lọ́kàn sáwọn ọmọ ẹ̀kún, ọjọ́ tó bá darapọ̀ mọ́ òṣèlú Nàìjíríà, ọjọ́ yẹn ló di apààyàn, ọjọ́ yẹn ló donírọ́, ọjọ́ yẹn ló dèèyàn burúkú, ọjọ́ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní ṣe 419. Ẹlòmíì bá dórí oyè yẹn, tó bá dórí àga tó jókòó sí, ó lè má lérò burúkú lọ́kàn, ṣùgbọ́n ìbílẹ̀ tó bá ti débẹ̀ tó jókòó, kí nìyẹn máa yí padà, á di èèyàn burúkú. Ìtàn bá ṣe láfẹ́ ṣe, ẹni tó dẹ̀ ṣe tán lẹ́yìn ẹ̀, àkàìmọye ẹ̀mí tó gbà, àìmọye àwọn tó pa sọ́run, àwọn tó pa sáyé, tó tún pa sọ́run. Ìdí tẹ̀mí ṣe wá padà wálé lásìkò yìí nìyẹn wípé gbogbo ẹ̀yin gómìnà wa lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin náà ẹ padà wálé, ẹ láròjinlẹ̀. Tá a bá sọ ilé ìmọ̀lẹ́ni tó sọ pé tá a bá sọ bẹ́ẹ̀ lọ́la, ó láwọn gómìnà ò ní gbọ́, because èyí tó jù nínú yín ló gbàgbọ́ ní Nàìjíríà wípé Nàìjíríà ẹ máa dáa, whereas ẹ̀yin fúnra ara yín tẹ́ bá wà níta, ẹ máa sọ pé Nàìjíríà máa dáa, ṣùgbọ́n ẹ̀yin fúnra yín mọ̀ yín pé Nàìjíríà ò lè dáa láyéláyé. Ẹ mọ̀ tí Wọ́n bá ní kẹ́ ẹ jáde, kẹ́ ẹ fi gbogbo nǹkan tẹ́ ní láyé búra, ẹ ẹ bu, torí pé kí ni? Ẹ̀yin fúnra yín mọ̀ pé Nàìjíríà ò lè dáa. Tí wọ́n bá ní kẹ́ ẹ fi àwọn ọmọdé, gbogbo ọmọdé bí lójú ayé yín pé kọ́ wọ́n kú lójú yín, tẹ́ ẹ bá mọ̀ wípé Nàìjíríà ò lè dáa, gbogbo yín lẹ mọ̀. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé torí tẹ́ ẹ fẹ́ jẹ àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà behind yín kò jẹ́ kẹ́ ẹ fẹ́ ṣòtítọ́ lórí ọ̀rọ̀ yẹn. Èmi ò wá bábẹ̀ wá, mo wá wá nítorí ìdí méjì fún yín. Àkọ́kọ́ nínú ẹ̀, mo wá bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ wípé ẹ wo kọjá ẹ̀ ní conscience mi, nítorí conscience yìí mo torí ẹ̀ wá. Ìkejì ni pé nítorí pé ẹ rora yín gẹ́gẹ́ bíi pé ọmọ Yorùbá ni mí. Èmi ò yàtọ̀ sí gómìnà Ọ̀ṣun ni wọ́n sọ pé jẹ́ àfi Yorùbá, wọ́n ní ìyá ẹ̀, wọ́n ní Ìgbò ni, òun tó ọmọ Yorùbá. Gómìnà Èkó, àtọ̀tún àtòsí ẹ̀, ọmọ Yorùbá ni. Gómìnà Ògùn State, àtọ̀tún ẹ̀ àtòsí ẹ̀, ọmọ Yorùbá ni. Gómìnà Èkìtì State, àtọ̀tún àtòsí ẹ̀, ọmọ Yorùbá ni. Gómìnà ìpínlẹ̀ Oǹdó lọ́wọ́lọ́wọ́, Orímisàn Ayédatiwa, àtọ̀tún ẹ̀ àtòsí ẹ̀, ọmọ Yorùbá ni. Bákan náà ní gómìnà Ọ̀yọ́ State, agbọ́ bẹ́ẹ̀, mi ò mọ details ibẹ̀ tiẹ̀ yẹn, àtọ̀tún àtòsí ẹ̀, ọmọ Yorùbá ni. The same thing applicable to Kwara. Ó jẹ́ pé ó ṣeé ṣe kí mixture wà lára gómìnà ti Kwara State yẹn, kó ní Fúlàní, bóyá bàbá ẹ̀ ní Fúlàní tàbí ìyá ẹ̀, ìkan nínú wọn máa jẹ́ Yorùbá tí kan jẹ́ Fúlàní. Àgbà bẹ́ẹ̀ bí ìrandéran àwọn Ìlọrin ṣe mọ́ ṣe sọ́ra wọn dà, ìdí náà ní sọ́ra wọn dà nìyẹn. Àti Kogi State, mi ò mọ̀ nípa gómìnà wọn, ṣùgbọ́n mo fẹ́ believe pé somehow àwọn related to Yorùbá, but kájà wá fi wọ́n lẹ̀. Ẹ̀yin márùn-ún tẹ́ jẹ́ kọ́ Yorùbá tí ò ní àbùlà, mo fẹ́ kẹ́ ẹ padà sílé, kẹ́ ẹ ro àròjinlẹ̀ yìí pé ìran mi, ìran Yorùbá ní. How will you feel in the next 5 to 10 years tí wọ́n máa fi Yorùbá kan máa fi wọ́n pàtàn, kí wọ́n máa fi ìran Yorùbá pàtàn lórí ilẹ̀ tá a wà nínú yìí? Báwo lẹ ṣe máa feel? Òótọ́ ni, ẹ ra lé sí Amẹ́ríkà, ẹ ra lé sí Canada, kódà citizen ní yín níbẹ̀. Àwọn ọmọ yín wọ́n níwèé, they are all citizens. Ní Europe, ẹ ní lé síbẹ̀. Paris, ẹ ra lé síbẹ̀, ẹ ra lé sí Madrid, ẹ rà sí Berlin, ẹ rà káàkiri, kódà ní Dubai, ẹ tún rà síbẹ̀ fáwọn ọmọ. Citizen ní yín láwọn country kankan tí mo dárúkọ wọ̀nyí. Ẹ ṣe ìwé ìbẹ́ ṣe jẹ́ citizen àwọn ìlú yẹn lẹ jẹ́ citizen Nàìjíríà. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ronú láròjinlẹ̀ yìí pé inú òkòkò dúdú ni ẹ̀kọ́ funfun yìí ti jáde. Ìbá ṣe pé wọn ò bí yín jáde ní ilẹ̀ Yorùbá, ìbá ṣe pé wọn ò bí bàbá yín, bàbá bàbá yín, ìyá yín àtàwọn ìyá ìyá yín, ìbá ṣe pé wọn ò bí wọn kí wọ́n jẹ́ ìran Yorùbá, ẹ̀yin wọn yóò lè jáde, ẹ̀ lè jẹ́ èèyàn. Ṣùgbọ́n torí pé wọ́n bí yín, ẹ jẹ́ ìran Yorùbá, ìran Yorùbá lè jáde. Ẹ jẹ́ kí àánú ìran ọmọ Oòduà yìí, ìran Yorùbá, ẹ jẹ́ kí àánú kó ṣe yín. Ẹ bójú wọlẹ̀, ẹ wẹnulẹ̀, ẹ wẹnu ọkọ, ẹ wo ìyà tó ń jẹ ìran ọmọ Yorùbá. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ Fúlàní pa wá, ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ Ìgbò fẹ́ gbalẹ̀, ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin fúnra yín mọ̀ that nínú gbogbo ẹ̀yà tó wà nílẹ̀ Nàìjíríà pátá, Yorùbá ló jẹ ìyà jù, Yorùbá ló lọ sẹ́yìn jù, àwa la wà backward jù ní gbogbo ẹ̀yà tó wà nílẹ̀ Nàìjíríà. Kì í ṣe àsọdùn, kì í ṣe pé mo ń exaggerate, mo ń sọ reality ni. Tell me the development in Yorùbá land so far in the past 20 years. Ìlọsíwájú, ìdàgbàsókè wo ló jáde ní ilẹ̀ Yorùbá? Mo fẹ́ mọ̀, ẹ sọ fún mi. Ẹ̀yin fara yín mọ̀ pé kò sí. Lẹ́yìn gómìnà wa bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mo sọ ilé bí yín nínú ẹni, ṣé ẹ̀yin lẹ̀ ṣiṣẹ́ ni? Mo sọ fún yín categorically, politically, ẹ ṣiṣẹ́, ṣùgbọ́n ní ti gidi, ní ti gidi, ní ti gidi gidigidi, kò sí kankan tẹ́ ẹ ṣe. Tí bá ní kí n rate yín, màá rate yín ní 2%. Compare tó ń tọ́lọ́run ṣe fún wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin fúnra ara yín mọ̀ pé kò sí tẹ́ ẹ ṣe.
Akérèdọ́lù, ó jẹ gómìnà fún ọdún 4 àkọ́kọ́. Mo ń challenge àwọn tó bá ṣiṣẹ́, ẹ sọ achievement Akérèdọ́lù fún ọdún 4, ẹ sọ fún mi ní ti ojú gidi, ní onítòjú ayé. Ṣùgbọ́n politically, ó gbìyànjú. Politically yẹn ni pé kán gbé ọ̀nà 10 million kan gbé jáde, ọ̀nà 10 million kan gbé jáde ní 50 million. 50 million kan gbé jáde, 40 million yẹn ti padà sápò ẹni tó yẹ kó padà sí. 10 million tó kù, wọ́n á tún ṣá sí méjì. Àwọn permanent secretary, àwọn directors, contractors, àwọn náà á tún bẹ̀ yẹn, wọ́n á bẹ̀ jẹ. 5 million tó kù, wọ́n á wá fi kun títì lọ́dà, wọ́n á wá kun títì yẹn. Ọjọ́ ẹ wá irú àwọn ọ̀nà yẹn, ẹ discover pé ọjọ́ tó bá ṣe, ọjọ́ yẹn ló tún máa bàjẹ́. Ara àwọn ọ̀nà tákẹ́rẹ́dọ́lù ṣe tí wọ́n ti kọ́ tiẹ̀ báyìí o, wọ́n ti ń pàṣẹ ẹ̀ pàṣípàṣí. The same thing in Èkìtì, the same thing in Ọ̀ṣun, Ọ̀yọ́, gbogbo ẹ̀ bó ṣe rí nìyẹn. Kì í ṣe wípé tọ́lá sọ politically you tried, of course, ṣùgbọ́n ní ti gidi, compared to the status of Yorùbá people in the world, ẹ̀yin fúnra ara yín mọ̀ pé ẹ̀ what 2%. Yorùbá people is backward. Èmi wá ń bẹ̀ yín, ẹ mú ọ̀rọ̀ òṣèlú kúrò, ẹ wálé gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Ẹ̀ tí àwọn kan bá bínú náà, bá pè ní lọ́mọ àlè, inú ló ń bí wọn, ara ló ń ta wọ́n. Mo ń tẹnu mọ́, mo ń sọ, mo tún sọ, ẹni tá a nà lára ń ta. Èèyàn ò lè wà kí ìyá máa jẹ́ kó jí láàárọ̀ kó má ní ìrètí ohun tó ń fẹ́ jẹ débi tó ti ronú tọ̀sán tàbí talẹ́. Ẹ wá kó ronú dáadáa, èròkérò ló wà lọ́pọ̀ ẹ̀, ìsọkúsọ lájáde lẹ́nu. It is ìtẹ́ ẹ bá rí anybody fi ìtara tó fi ìbànújẹ́ ọkàn tó ń bó yín tó sọ̀rọ̀ sí yín, ẹ̀yin fúnra yín mọ̀ pé ẹ deserve ẹ̀ lọ́nà kìíní. Lọ́nà kejì, ẹ má blame wọn jù. Ìdí ni wípé ẹni tá a nà lára ń ta. Àwa apá èmi gẹ́gẹ́ bí ọmọ yín, mo ń pàrọwà sí yín ni pé ẹ padà wálé gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Come back home. Ẹ ronú láròjinlẹ̀. Tẹ ẹ bá ẹ jẹ́ kí n tún sí yín létí, gbogbo yín lẹ mọ̀, àwa fúnra wa mọ̀ tó ń ṣẹlẹ̀ l'Àbújá bá àti ẹ̀dá Àbújá. We know what is going on. Gbogbo àwọn ìgbésẹ̀ táwọn northerners, táwọn Fúlàní tí wọ́n ń gbé, gbogbo ẹ̀ la mọ̀. Gbogbo eléyìí wọ́n kedere sí wa láti lè prove ẹ̀ that Nigeria is not a country. Is ẹ má máa sọ pé it's not a nation. Nigeria is not even a country. Nigeria is a business center for the British. Ẹ má lo orí wa. Tẹ́ ẹ bá fún wa ní backup, tẹ́yìn fúnra yín bá ja ìjà yìí, tẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tẹ́ ẹ support tí Yorùbá dá dúró, kò dá yín dúró, kò stop yín láti má jẹ́ ọlọ́rọ̀ tẹ́ ẹ jẹ́. That does not stop you of being a wealthy people. Kò dá yín dúró láti má jẹ́ olóṣèlú. Kò dá yín dúró láti má ṣe business. Kò dá yín dúró láti má jẹ́ èèyàn pàtàkì láwùjọ. But ọ̀nà tí ẹ wàá fi máa ṣe gbogbo wọ̀nyẹn làwa sọ àwa jẹ́ ọ̀nà tó tọ́. A rí ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ ti lówó kẹ́ tó wá ṣe gómìnà. Ẹ ẹlòmíì nínú yín, kì í ṣe òṣèlú tó wá ṣe ló fi lówó, ó ti ní owó tẹ́lẹ̀, ṣùgbọ́n àtọ́jẹ́jì òṣèlú tó wá kọ́ mọ́ owó tó ní. Ẹ owó kì í tó lówó, àmọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n a fẹ́ kẹ́ understand yìí pé we remain a wealthy people, wealthy person tá a bá gba orílẹ̀-èdè wa. Ẹ má jẹ́ kẹ́rù kó bà yín, ẹ má jẹ́ káyà kó fò yín. Ẹ jòkó, ẹ láròjinlẹ̀, kẹ́ rí i wípé Yorùbá nation nìkan lọ́nà. Mo jókòó lẹ́yìn, ẹnìkan send orin Kollington kan sí mi. Kollington ṣe orin yẹn ní 1983. That is 41 years ago. 1983, Kollington kọrin yẹn, ó ní Ọlọ́run bá wà tún Nàìjíríà ṣe, Nàìjíríà yìí ó sì máa dára. Ó ṣe orin yẹn. Mo fẹ́ wò bóyá màá tiẹ̀ máa rí orin yẹn. Màmá mi kan ló jù sí mi. Let me check. Mo wá wo orin yẹn, mo ní ó mà ṣe o. Ẹ̀yin bàbá mi gbogbo, governors ilẹ̀ Yorùbá, nígbà tí gbogbo yín, let me just kí bá fi yẹn distract tí mò ń ṣe, nígbà tí gbogbo yín Tẹ́ ẹ ti ń exist, tẹ́ ẹ ti ń live even before àwa wọ̀nyí. 1960, 1970 ní gbogbo tí ń gbọ́ tó ti ń pariwo á dáa, á dáa. Ǹjẹ́ ẹ jòkó kẹ́ bi ara yín léèrè pé kí ló tiẹ̀ ń fa gan-an tó fi sọ pé á dáa tí ò dẹ̀ dáa gan-an títí up to now? Ẹ má wà self interest àbámi ṣe ẹ má, don't be selfish. Tẹ́ ẹ bá wà selfish, ẹ nífẹ̀ẹ́ ìran yín. Selfishness ni ò jẹ́ kẹ́ ẹ láròjinlẹ̀, kẹ́ ẹ mọ̀ yìí pé nǹkan tó tọ́ ni tí Yorùbá bá jáde dáradára dúró. Selfishness ni torí ẹ̀yin fúnra yín ẹ ti ń gbọ́ pé Nàìjíríà máa dáa for the past 40, 50 years ago, up till now kò dẹ̀ dáa yet. Ẹlẹ́gbàgbọ́ pé ẹ lè túnṣe. You are now the governor, ẹ̀ dẹ̀ rí kankan túnṣe. Kàkà kó dáa, ó ń bàjẹ́ sí ni. You are an intelligent fellow. I am talking to all of you. Gbogbo ẹ̀yin ojúlówó gómìnà ilẹ̀ Yorùbá ni mo sọ. Òótọ́ là ń pariwo bá fẹ́ gbòmìnira wa, ṣùgbọ́n ẹ̀yin wọ̀nyí, a nílò yín, a nílò yín. Ìsìn tí ò tí ì dáríwó, tí ò tí ì dá wàhálà, tí ò tí ì dógún, tí Yorùbá ò tí ì máa kọjú síra wọn, ẹ ṣe jẹ́ àfọwọ́sowọ́pọ̀ kẹ́ ẹ jẹ́ kí Nàìjíríà ṣe tiwọn, kí Yorùbá jáde kúrò nínú Nàìjíríà, kí ògo yín, ògo àwa wọ̀nyí kó lè tàn fáyé rí. And I keep on saying it, you will remain a wealthy people. There's nothing bad in it. Majority yín lẹ ti ṣiṣẹ́. Some of you are professionals in their own field. We have engineers among you. We have chartered accountants among you. We have quantity surveyor, àwọn tó kàwé, ara àwọn administrators tó dájú nínú ẹ̀yìn governors wọ̀nyí. Kí ló dé tẹ́ fi believe pé tí Yorùbá bá dá dúró, ẹ̀ ní dolówó mọ́, ẹ̀ ní jẹ́yàn mọ́? It shouldn't happen. Ẹ má fi ro ara yín nìkan. Ẹ ronú pé ìran mi Yorùbá ni, ó dẹ̀ gbọ́dọ̀ dáa. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ bá mi pé program ẹ kọ, ẹ jẹ́ máa wo comment yín. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá yẹn máa bá mi kọ́. Wọ́n ti flag program yìí, wọ́n ti flag. Ẹ máa pín kẹ́ ẹ máa like ẹ bẹ́yẹn. Ìdí tí mo ṣe ń sọ eléyìí, gbogbo yín lẹ mọ̀. It happens in 1960 nígbà tó gbòmìnira. Tábàárẹ̀ lè náà ti bí nínú ẹ̀yin gómìnà wọn, ẹ̀ gbọ́dọ̀. Nígbà tó di 1970, ó ṣẹlẹ̀. Gbogbo yín lẹ rí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Á dáa, á dáa ní everybody pariwo. 1979, Ṣàgàrí wọlé. Á dáa, á dáa ní gbogbo èèyàn pariwo. Up till now, kò dáa. Nígbà tó di 1981, ìyá tèmi bẹ̀rẹ̀ iṣẹ́ tíṣà with, I think, about 350 something naira as salary. Á dáa, á dáa ní gbogbo wọn sọ títí títí tí kò dáa. 1983, Ṣàgàrí dé. Á dáa, á dáa sí òun worst sí mi. 85, Babangida take over. Á dáa, á dáa, gbogbo ẹ̀ bàjẹ́ sí mi. Òun náà ẹnu ẹ̀ láwà títí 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 láti wọnú democracy ní 1999. Ó máa dáa, ó máa dáa la gbọ́. Síbẹ̀síbẹ̀, ṣe ló ń worst sí, ṣe ló ń bàjẹ́ sí. Ẹ nílò láti máa stress irú àbá wọ̀nyí, nítorí ariwo tá máa ń pa yìí gbé táǹkì yìí, ẹ̀ ń stress wa ni. Kò yẹ ká pariwo irú nǹkan bí eléyìí mọ́. Ó yẹ kí gbogbo yín ti mọ̀. Ìyẹn tó yẹ ká máa agbára wa ṣe láti ìwé ní bá ti máa train àwọn ọmọ wa ní àwọn èdè Yorùbá tó ti sọnù tipẹ́, bá ṣe máa revive ẹ̀. Ìyẹn tó yẹ ká máa fagbára wa ṣe nìyẹn. Àwọn culture wa tó gbé wa sókè láàárín àgbáyé, àwọn ló yẹ ká wọ́n bá ṣe máa revive. Ìjòkó, ẹ ronú. Why should we fight each other? Why tí ìran Yorùbá fi gbọ́dọ̀ wà bó ṣe wà yìí? Kí ló dé tá a fi gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo oore ńlá àbìtì, pẹ̀lú gbogbo àlùmọ́nì ńláńlá tọ́lọ́run ṣe fún ìran Yorùbá? We were blessed. Gbogbo yìí lẹ mọ̀. Ondo State alone, tó bá fún Ondo State nìkan lẹ̀ pé ǹdẹ́ ẹ nílò Ondo State, ẹ mójútó, ẹ máa take care ara yín. I am telling you this. Tí wọ́n bá máa dárúkọ country tá a sọ pé Ondo State lọ jòkó ní Áfíríkà, mi tí ì fẹ́ sọ pé all over the world, ní Áfíríkà, country tá a sọ pé Ondo State lọ jòkó, Bóyá ló lè jẹ́ ẹyọ kan lọ. Reality lẹ gbọ́, because we have many mineral resources, but ó lọ àwọn tí bá sọ̀rọ̀ mineral resources, kì í ṣe àwọn mineral resources tí ò wúlò, mineral resources tó wúlò, tó jẹ́ pé wàràwàrà ló tà. Ṣé ká sọ nípa gold ni, àbí ká sọ nípa bitumen, àbí ká sọ nípa limestone tó jẹ́ pé lójoojúmọ́ làwọn ra sìmẹ́ntì tán fi kọ́lé, limestone, àbí ká sọ nípa ceramic tó fi ṣe tiles, tó jẹ́ pé kò sí ilé tẹ́ bá wọ̀ lẹ́nìí tí wọn ò ní lẹ tiles, tí wọn ò lẹ tiles mọ́? Ṣé ìyẹn ni ká sọ ni, àbí ká sọ nípa gíláàsì tó fi ń ṣe glass sound tó wà l'Ondo State, tó fi ń ṣe mọ́tò, tó fi ń ṣe gíláàsì mọ́tò, tó fi ń ṣe mìíràn, tó fi ń ṣe gbogbo ẹ̀? Mélòó la fẹ́ kà? Àbí epo rọ̀bì ní ká sọ, black gold? Mélòó? Ó pọ̀ rẹpẹtẹ. Tí Ondo State nìkan bá ní káwọn dá dúró, Ondo State will be among the top three in Africa, if not number one. Mi tí fẹ́ sọ Lagos State, mi fẹ́ sọ Ogun State, mi fẹ́ bọ́ sọ̀yọ́, ká má sọ Ọ̀ṣun, kí má sọ Èkìtì, tó fi dé àwọn Kwara. God bless Yorùbá people, but ẹ wo Yorùbá lè ní Nàìjíríà wà lè jágẹ jù. Ẹ sọ̀rọ̀ government offices, Yorùbá lè jágẹ jù mẹ́. Àwọn àṣírí kan wà tí mo máa tú fún yín. Ó lè dọ́là ni máa gbé program yẹn wá. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ lásìkò tó ṣẹlẹ̀ ní presidency, máa wá tú àṣírí fún yín tẹ́ ẹ̀ tí ẹ mọ̀ tẹ́lẹ̀. Ó tú sí mi lọ́wọ́. Ó gbà bí ìfẹ́ sọ pé mo gba call, ṣùgbọ́n mo gba call náà ni. Mi ẹ lè mọ ibi tí mo ti gbà, ṣùgbọ́n mo gba call. Máa tú àṣírí fún yín lágbára Ọlọ́run. Ẹ gbọ́rọ̀ lẹ́nu mi, kì í ṣèmi ni mo fẹ́ sọ ọ̀rọ̀ yẹn. Ó ní rírì tí mi ṣe gbé jáde lé ní ìmọ̀ òun ni bá fi ṣètò àwọn àṣírí ńláńlá tó tú. Àṣírí wọ̀nyẹn tó ó gbé true picture Nàìjíríà, ó gbé síwájú Tinubu. Mi ní sọ̀rọ̀ jù torí mò ń expect àwọn ìgbésẹ̀ tí Tinubu fẹ́ àgbé àtàwọn tí Tinubu bá ṣèjọ tọ́jọ́ ń ṣèjọba, tọ́jọ́ ọmọ Yorùbá tán dẹ̀ wà nínú presidency yẹn. Mo expect tí wọ́n aṣọ nítù jáde. Kò ń ṣe tí ò yẹ kẹ́ ẹ gbọ́, kì í ṣe nǹkan tí ò yẹ kẹ́ ẹ gbọ́. No, ẹ wá, ẹ jẹ́ ká bára wa sòtítọ́ síbi tó títọ́ bá wà. Ẹ jẹ́ ká sọ òótọ́ síbi tó òótọ́ wà. The true picture of how Nigeria is, ó ti jáde. Tinubu fúnra ẹ̀ ti rí. Ẹ wo Lagos State, àwọn nìkan ló ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ń ta bíọ́ díẹ̀, but tá a bá ní ká compare Lagos State of today with the resources tó ń jáde l'Ékòó, tí ò bá ṣe pé federal government ń jókòó tẹ̀ tí wọ́n ń kó jẹ ni, tí ẹ bá compare Èkó pẹ̀lú Dubai, it is going to be an insult on Lagos State with developmental project tá a máa jáde nínú Èkó. Tí ẹ bá lọ fi Èkó wé Dubai, ẹ ń rí Èkó fín ni. Fact lẹ́gbọ́n yẹn, kì í ṣe àsọdùn, kì í ṣàsọdùn. Tí mo fẹ́ ká ẹ mọ̀ ni pé the reality ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Nigeria can never develop because of single point. Single point yẹn dẹ̀ ni wípé Fúlàní, Ìgbò àtàrà Yorùbá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò lè fojú re wora wọn láyéláyé. Tọ́wọ́ bá dẹ̀ ti fojú re wora wọn, ẹ má expect development nínú Nàìjíríà. Kò lè ṣeé ṣe, kò lè ṣẹlẹ̀. Ikem, same way we did when you go school Sunday in problem. No problem now. Ìyànda ẹnìkan ní ọlọ́mọ lùkà like owó, bàbá tiẹ̀ ní ò like owó, bàbá ẹ̀ ní ò like owó. Ẹranko ní where is our drone? Ṣé kí n gbé wá rẹ̀ ẹ́? Mo gbé sí ìwọ dìdì ní dúró. How much did you contribute for the drone? Ọ̀pọ̀nú apọ̀dà, ẹ̀yin dìdì ní ìran wọ̀nyí jẹ́ rárá kẹ́ lọ́ wá bí kú sí jàre. He is saying the truth even though he is looking for money. Ṣé òkúta ni kí n lọ mọ lùkù fún? Ṣé òkúta ni bàbá tiẹ̀ ń ṣàkiri? Gbọ́, apọ̀dà dìdìrín dúró bọ̀ ẹ́.
Ẹ̀dẹ̀. You said, Ikem, you said how much you yourself contribute. Orí ẹ ti gbálẹ̀. Wetin you dey find for my platform? Who call you come here? You this idiot, non-entity ògbógbòlóbáyò. Má jẹ́ fún ẹ lépè, má fún ẹ ní odindi èpè tó ń sìn wà máa bá yí ọ̀dẹ̀. Ẹni tẹ̀mí bàbá mi gómìnà sẹ́yìn ni mò ń bá sọ̀rọ̀. Kò lè ṣe káwọn ẹni kan tó fẹ́ kí tún ṣe bẹ́ẹ̀ ni pé mo ṣe tó ní. Àbó fẹ́ kí n bujú ẹni. Ó wà ń bí o, ṣé kí n bujú ẹ? Ní kánmọ́nkébé kí n sáré fún ẹ jẹ. Ní kánmọ́nkébé kó má pẹ́. Nǹkan ṣé kí n fún ẹ jẹ? Gbogbo ẹyọ olólùfẹ́ mi, kò ní bàjẹ́ fún yín láéláé. Gbogbo àdáwọ́lé yín, ire ló máa máa yọrí sí. Ẹ ní ṣàṣetì lágbára Ọlọ́run. Wọn ò ní gbọ́ orílẹ̀-èdè Yorùbá, wọn ò ní gbàlẹ̀ yín lójú ayé yín, lójú ayé mi. Àjọ máa gba Yorùbá nation yẹn ni, àjọ máa na àṣìá yẹn sókè ní láṣẹ Èdùmàrè ọba tó nílẹ̀. Nkem, go and enjoy yourself. Even though if I'm looking for money, you know that I'm saying the truth. I am not here for Igbo sake. Igbo is not my friend. Fulani is not my friend. At the same time, both of them are my friends. I don't hate Igbo, I don't hate Fulani. Ṣùgbọ́n mo dúró lórí ọ̀rọ̀ mi sẹ́ẹ̀ máa máa sọ gbogbo ìgbà. I will never be your friend. Tẹ́ ẹ bá fẹ́ proof pé fẹ́ wá gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Those people wọ́n tún kòkò mọ́ wa. Ẹ̀yin gómìnà tó bá dìde báwọn fẹ́ gba ilẹ̀, wọ́n fẹ́ claim ilẹ̀, they will never be my friend o. Torí ilẹ̀ eléyìí, ilẹ̀ yìí, bàbá ńlá tiwa, bàbá tèmi ló gbé e fún ẹ tó jogún ẹ̀ fáwa. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè gbà lọ́wọ́ tíá. Lusa ó ní, "Where is our drone?" Ó wà ó náà lò níjọ́ tí bàbá ẹ̀ náà fi sìnkú bàbá ẹ̀. Drone yẹn náà fi sìnkú bàbá ẹ̀. Ẹ̀ kò ní. Why don't you put your name? Ọ̀dẹ́nsì. Eh? Why are you distracting me? Ṣé torí pé mo ti fún ẹ̀yin Ìgbò lọ́rọ̀? Ẹ̀yin fúnra yín mọ̀ ẹ̀yin Ìgbò lẹ bà Nàìjíríà jẹ́, ẹ̀yin lẹ túká. Irú tó bá sọ pé àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ láyé àtọ̀run, ẹ̀yin Ìgbò ni. Ọmọ ọ̀sán tó kó pópó bàjá ẹ̀ òun ni ẹ́. Nkem, it is Igbo that destroy Nigeria. There's no doubt about that. Ẹ̀yin lẹ truncate regional government. It is fact. You, the Igbos, Ironsi, Aguiyi Ironsi truncated the regional government in 1966, January 15, 1966. Do you think we don't know what is happening? Àbórí yín gbálẹ̀ ní orí yín dàrú ni. Àbáyé ń ṣe bàbá alákù bàbá yín ni. Ẹ̀yin lẹ Ìgbò ló bàjẹ́. Nígbà tí wọ́n lọ sí Bìrìtìkó, tí wọ́n lọ sí British, tó lọ ṣe agreement lọ́hùn-ún bó ṣe fẹ́ ṣe ètò òmìnira wọn. Ṣe bí wọ́n jọ agree pé Awólọ́wọ̀ ló máa ṣe president. At the end of the day, bàbá yín Nnamdi Azikiwe yín tó represent Igbo, ó lọ ṣe pàdé Dàdàmbìrì pẹ̀lú àwọn Ahmadu Bello tó jẹ́ Fúlàní. Wọ́n gbé Awólọ́wọ̀, wọ́n lọ gbé ẹlòmíì tí yóò tó Awólọ́wọ̀ in any way, wọ́n lọ gbé wá pé kó wá ṣe prime minister. Àbórí yín dàrú ni. Nǹkan má jẹ́ rẹ́ sí bàbá ẹ o, má jẹ́ rẹ́ sí àwọn bàbá bàbá ẹ. Ẹ̀yin Ìgbò yìí, ẹ̀ ṣe é bá rìn, ẹ̀ ṣe é bá dọ̀wọ̀ pọ̀. Ẹ̀yin ìka ènìyàn. Nǹkan dẹ́ ń wò yí, ẹ̀yin èèyàn mi, ẹ rí báyìí tó wá sórí social media, ó lè má níṣẹ́. Tó bá dalẹ̀, á lọ gbébọn, ó fẹ́ lọ rọ̀. Idiot, ó lé wọ̀nyí. Tí a bá mú olè tó bá ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, because people, I still have people that are my friend. Ṣọ́ra ẹ o, máa fún ẹ lọ́rọ̀. Inú bí mi tẹ́lẹ̀, ọ̀rọ̀ ń gbénu mi o. Kò níṣẹ́, tó bá dalẹ̀ sí, á lọ gbébọn, wọn á lọ rob, wọ́n wá bẹ̀ sí ní ralẹ̀ 10 million, 20 million. Ẹ̀yin náà ò ní mọ̀ ẹni ọmọ Ìgbò oló ti ṣe bẹ̀ yẹn. Ó lè ní gbogbo wọn, they are all thieves. Olè ní wọn. 80% of them were thieves. They are all olè pọ́nbélé. Wàá rí wọn lásán, wọ́n gbé rọ́bà séjìká, wọ́n láwọn ń ta bọ́ọ̀sà. Ìwọ́dẹ̀ rí wọn pé wọ́n ń ta bọ́sà. Ilé tó ti kọ́ wàá mọ̀ àṣẹ bọ́sà lẹ́ni ìfikọ́lé ni. Ó ti gbébọn, ìwọ ò níbọn.
Ó ti ń ta fake drugs. Ìwọ ò ní, o ò lè ṣe because you have conscience. Ọmọ Yorùbá ni ẹ́, o ní conscience lọ́kàn ẹ pé tí n bá ta fake drugs, àwọn tó bẹ́ẹ̀ ló lè kú, wọ́n lè ní cancer, wọ́n lè ní nǹkan burúkú, but àwọn olè ń kẹ́mu wọ̀nyí, they won't think about that. Lọ́wọ́ gbogbo ṣọ́ọ̀bù wọn, fake drugs ló kún bẹ̀ pátápátá ni wọ́n ń tà kiri. Ọmọ Ìgbò tó jẹ́ primary six a máa sọ fún ẹ pé òun ní blood bank. Is a primary six certificate holder o. Kò jáde secondary school débi tó ti ń lọ university, débi tó ti lè acclaim ara ẹ̀ pé òun jẹ́ bloodography àbí bá débi tó ti fẹ́ sọ pé pharmacist lòun tàbí medical doctor lòun, débi tó ti ní laboratory tó ń gbé ẹ̀jẹ̀ sí. They are all liars, they are thieves. Àwọn náà kó Yorùbá sínú wàhálà tí Yorùbá wà lẹ́ni. Yorùbá ní òde fúnra, Yorùbá ní òfúra. Àwọn Ìgbò, àwọn ló kó wa sínú wàhálà yìí. Nígbà tí wọ́n lọ jà Biafra war, tí wọ́n jà civil war, gbogbo property wọn la reserve dè wọ́n. Wọ́n padà wá láti war, wọ́n padà wá take over gbogbo property wọn. Apákan etí ọmọ àtìrò ni ẹ Nkem, ọmọ àtìrò, ọmọ àtìrò ni ẹ. You want to hear and I go give you lódìndín lódìndín. Ẹ̀yin apọ̀dà wọ̀nyí, ẹ fẹ́ gbọ́rọ̀ àbí máa fún yín jẹ? Ẹ ò thank you jàre, màámi Ajífọwọ́bajé phlebotomist. Mi mọ̀ ń pé o kéyìn mi má yọ. Ní ọdún 1960 ní kinní kan gbà tán fẹ́ ṣe election, Awólọ́wọ̀ approach Azikiwe pé, "Azikiwe, let's just give me support so that I can become the prime minister or president of Nigeria." Ah, Nnamdi Azikiwe sọ fún Awólọ́wọ̀, ó ní kó wá bá òun ní Enugu, ó ní kó wá bá òun lẹ́nugu. Awólọ́wọ̀ náà gbéra, ó gbọ̀nà Enugu lọ. Pẹ́rẹ́rẹ́rẹ́, wọ́n lọ́jà Awólọ́wọ̀ sínú hòtẹ́ẹ̀lì tí wọ́n ti ní wọ́n fẹ́ ṣe meeting. Awólọ́wọ̀ débẹ̀, kò bá Azikiwe. Nígbà tó máa dájọ́ máa gbèrè, Azikiwe ti fi ó ti ó fi Awólọ́wọ̀ lẹ̀. Àwọn Fúlàní Sádáúná ó ti ránṣẹ́ pé Azikiwe pé kó máa bọ̀. Azikiwe tó pe Awólọ́wọ̀ pé kó wá káwọn jọ ṣe pàdé, ó fi Awólọ́wọ̀ sílẹ̀, ó pọ̀ náà Sókótó lọ lọ́dọ̀ Sádáúná, wọ́n lọ ṣe pàdé and they rig that election. Àtòun àti Sádáúná àtàwọn British, wọ́n rig election yẹn kúrò lọ́wọ́ Awólọ́wọ̀. Yorùbá ní òfúra. Ó pẹ́ tọ́lọ́run ti fi hàn wá pé ọ̀tá wa ní Fúlàní àti Ìgbò. Yorùbá ló kọ̀ tí ò fúnra. Nígbà tó tọrọ Biafra war délẹ̀, wọ́n tún gbéra, wọn làwọn fẹ́ gbalẹ̀ Yorùbá, wọ́n làwọn fẹ́ gba Ọ̀rẹ́. Wọ́n gba kí lè ṣe pé wọ́n fẹ́, wọ́n ti gba Ọ̀rẹ́. From Ọ̀rẹ́ they get to Òkìtìpupa. From Òkìtìpupa, wọ́n ti ń gbéra, wọ́n ti ń lọ sí Èkó, wọ́n fẹ́ lọ take over Èkó. Káwólọ́wọ̀ tó yarí mọ́ wọn. Awólọ́wọ̀ sì ń show sympathy, ó sì ń pity wọn, ó sì ń ṣàánú wọn. Nígbà tó di pé Awólọ́wọ̀ rí pa Ọ̀rẹ̀kẹ̀, wọ́n ti gba Urhobo, Òwèrì, Ìṣẹ̀kírì land, wọ́n ti gbà, wọ́n ti gba Ọ̀rẹ́. Wọ́n kúrò lára, wọ́n ti wọ Òkìtìpupa, wọ́n ti gbé tank lókìtìpupa, wọ́n fẹ́ wọ Èkó. Làwólọ́wọ̀ wá fárígá pé láyé kò lè jọ, ẹ̀yin àwọn ò ní báyìí tèkélé. Ìgbà yẹn l'Awólọ́wọ̀ ṣe wá give àwọn techniques pé ẹ̀yin wẹ̀, mo lè má jẹ́ sójà, ṣùgbọ́n ọpọlọ mi wà. Káwólọ́wọ̀ tó gbé knowledge kalẹ̀ tó fi win election yìí, tó fi win that civil war. Ẹ̀yin Ìgbò, ọmọ àtìrò ni ẹ Nkem, go back to Igbo land and tell them omi Yorùbá dà fún gbogbo yín. Àdàbí náà ẹ̀ bá tẹ ilẹ̀ Yorùbá yìí bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ tẹ́ ẹ̀ ń ro burúkú sí wa ní ilẹ̀ Yorùbá yìí, ẹ̀ ní sórí, ẹ̀ ní là láyé. Gbogbo yín pápátá yẹn, ẹ̀ ní là. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń kójọ, ọmọ máa parẹ́ lójú yín ni. Ẹ keep on. Gbogbo ilé tẹ̀ ń kọ́ yẹn, gbogbo ilé tẹ̀ ń kọ́ yẹn, Yorùbá ló ní estate la máa fi gbogbo ẹ̀ ṣe. Tó bá délẹ̀, we will send all of you out of our land. You don't have any property to claim in Yorùbá land. You will get out either by fire by force, either by gun or by any other thing else. You will get out of Yorùbá land. We don't need you. Kò síbi tí mo bá wọ̀ láyé, they will want to dominate. Wọ́n fẹ́ gbàbẹ̀. Tí ẹ bá gbọ́ pé wọ́n pa Yorùbá ní South Africa, iṣẹ́ ọwọ́ àwọn ọmọ Ìgbò ní. Ìwà wọn náà ṣe ń pa wọ́n. Nǹkan tọ́mọ onílẹ̀ ò fẹ́ ṣe, Ìgbò àfẹ́ ṣe, àfẹ́ gbà, á tún fẹ́ gbá ojú ọmọ onílẹ̀. Ìyá Ìgbò náà fi ń jẹ gbogbo ọmọ Yorùbá ní South Africa. As a matter of fact, ó ti wá dé level kan, wọ́n ti wá identify wọn, wọ́n mọ̀ wọ́n lọ́tọ̀. Ẹ̀yin apọ̀dà, ẹ fẹ́ gbọ́rọ̀ ni. Ìwọ wá ẹ lórí láyà, ẹ lórí láyà. Ìwọ ó wá sórí pro, ẹ pọ̀ bẹ́ẹ̀. Ìkan lóun ọmọ lúkà ní kékeré, ó ní mo like owó. Bàbá ńlá kú bàbá ẹ ló like ìgbẹ́. Bàbá àti ẹ like shit, ìgbẹ́ Mess òpònú apọ̀dà ayérádá ẹ̀gbọ́n tẹ́ bá gbọ́n ẹ̀ ní wàá máa tọ́ mi, ẹ mọ̀ pé mi fúnra mi ò jó mi lẹ́nu ni. Ìtàn wà àwa kan tí bá dákẹ́, mo kàn ń dákẹ́ torí pé mo mọ nǹkan tí silence mi yẹn tó mean fún mi ni. Tí bá dẹ̀ voice out, mo mọ nǹkan tí ọ̀rọ̀ tí màá sọ jáde, mo mọ nǹkan tó bí. Ìwọ̀nba tí mo sọ ẹ̀ báyìí, mo mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ló máa sọ̀rọ̀. Orí yìí gbálẹ̀ ni. Ta ló wú? Ta lẹni tó dáa nílẹ̀ Ìgbò? Mo sọ ní èmi Ọmọlúkà ni mo sọ bẹ́ẹ̀. Ẹni tó dáa nílẹ̀ Ìgbò, tó ronú, tó ro dáadáa, ro Yorùbá, ẹni kó jáde kó wá sọ. No single of them. Ìyá gómìnà wa tó fẹ́ Ìgbò, ẹ wá wo bó ṣe rún Ondo State, bó ṣe bà Ondo State jẹ́. Ó jẹ́ Ondo State rún ni. Ordinary first lady mi mẹ́ni tó pè wọ́n ní first lady gan, torí pé ó jẹ́ ìyàwó gómìnà, ó sọ̀rọ̀ ẹ̀ di first lady. Ẹ wá wo Ondo State, ẹ wá wo bó ṣe jẹ́ Ondo State rún. Never shall we see anybody in Ondo State to rule us tá lọ fẹ́ ọmọ Ìgbò. Tó bá dán wò, kò tiẹ̀ nílè win ní councillor débi tó ti fẹ́ win ní chairman council, not to talk of governor. Ẹlẹ́dàá wa, ìṣẹ̀dá wa ló nílẹ̀ Nàìjíríà ò ní jẹ́ kó wáyé láyéláyé. Àwọn ló bà South Africa jẹ́. Tẹ́ ẹ bá lọ Dubai, wọ́n bá Nàìjíríà pé Nàìjíríà ò gbọ́dọ̀ gba visa Dubai mọ́. Ẹ lọ find out, ẹ jáde kẹ́ búra sí gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi, tẹ́ mọ̀ nípa tó ṣẹlẹ̀ ní Dubai. Ẹ mọ̀ yìí pé ìwà àwọn ọmọ Ìgbò ló jẹ́ ká stop wọ́n fi náà fún wa ní visa mọ́. Kì í sọ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, Ọlọ́run dá wa, orúkọ ọmọlúwàbí yẹn ó sì ń ro wá, ó wà ní ẹ̀jẹ̀ wa. Àfàwọn tó ya ọmọ àlè díẹ̀díẹ̀ tó bá àwọn ọmọ Ìgbò rìn, tẹ́ ẹ bá rí tán bá kó àwọn ọmọ, tán bá kó èèyàn 10 pé wọ́n rob ní South ní Dubai, mẹ́sàn-án nínú wọn ló máa jẹ́ ọmọ Ìgbò. Ọmọ Yorùbá kan tí ìyà jẹ ayé ẹ̀ pa, tó yọ ọmọ àlè, tí ò rántí ilé, ló máa jọ ìwọ̀n lásán wọn tàbí pé 10. Àwọn dìdìrì ìtorí tí yín ní Ghana ṣe ń pè wá lórúkọ tí ò yẹ kán pè wá. Ìtorí ẹ̀yin Ìgbò, wọ́n lock gbogbo ṣọ́ọ̀bù yín pé Igbo must get out of Ghana, but they can't say Igbo. Wọ́n ní Nàìjíríà tí ẹ rò bí àmọ́ bó ṣe lọ àbó. Ọlọ́run fẹ́ kọsẹ̀, Ọlọ́run fẹ́ báyé gbogbo yín jẹ́ ni. Ìyà tí Yorùbá ń jẹ lẹ́ni mo sọ fún yín, Ìgbò ló kó wa sí náà. Yorùbá ní òde fúnra. Ṣé rò bí àmì òmò tí mò ń sọ ni? Àwọn Ìgbò, àwọn náà bà Dubai jẹ́, àwọn náà bà Yemen jẹ́, àwọn náà bà South Africa lọ South Africa, àwọn náà bà Egypt jẹ́, débi táwọn Egypt ti sọ tó ti ti Nàìjíríà wọn náà, anybody from Nigeria, wọn tì wọn mọ́lé, wọn lock wọn up, all because of ìwà táwọn ọmọ Ìgbò wù tó fi bà bẹ̀ jẹ́. I was in Kútọ́nù tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn lẹ mọ̀ Kútọ́nù tó wà bí ẹ gbé 20,000, tẹ́ bá gbé dé border, ẹ ṣe owó tó pọ̀, ẹ lọ sí Kútọ́nù, ẹ máa jà wá lẹ́kùnrẹ́rẹ́, ilé àkún, ẹ wà máa tà níbí báyìí. Ẹ lọ bẹ̀, àwọn ọmọ Ìgbò ti take over gbogbo bẹ̀, wọ́n ti bà gbogbo Kútọ́nù, wọ́n ti bà bẹ̀ jẹ́. I can assure you, in the next 2-3 years, ẹ̀rí bá àwọn Kútọ́nù gan máa dìde against wọn, wọ́n bẹ̀rẹ̀ sí nílé wọn. Ẹ lọ kọ́ sílẹ̀, tí n bá parọ́ kẹ́ wá fìkà rẹ́ mi nímú. Ìgbòho ẹ̀wọ̀ ló ń support Nnamdi Kanu. Wíìsù Nnamdi Kanu, mo mọ bàbá alákù Nnamdi Kanu rí ni. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀, màá ẹ bá má voice out, wọ́n má sọ̀rọ̀ ní tèmi. Kí ló kàn Ìgbòho pẹ̀lú Nnamdi Kanu? Pẹ̀lú tí Ìgbòho bá sọ̀rọ̀ fún Nnamdi Kanu, ó kàn sọ ní. They can be friends, anybody can be friends, anybody can be whatever they want to be. Idiot òpònú yín, ẹ fẹ́ gbọ́rọ̀ ni. Ọjọ́ tí wàhálà ẹ̀ ń sàṣìṣẹlẹ̀, do you think we forgot what Nnamdi Kanu said? Nnamdi Kanu ní ká ó ní ká sọ lọ́sẹ̀ Èkó, ká jó gbogbo Èkó. Abẹ́rò bí àmọ́ ni ayé yìí fẹ́ bàjẹ́ ni, kò fẹ́ dá fún bàbá lákú bàbá yìí. Ọlọ́run fẹ́ kọ́, ó fẹ́ padà lẹ́yìn gbogbo yìí ni. Sẹ́rù bí àmọ́ tó ṣẹlẹ̀ ní abẹ́ ẹgbẹ́ wa náà pòmí ní abẹ́ pò wá lápọ̀dà. Nnamdi Kanu said it clearly and I saw it and I heard it. Ó ní ká jó gbogbo Èkó, put fire, kill everybody, mad people everywhere. Bó ṣe máa sọ nìyẹn. Do you think we don't know what is happening? He said they should kill Tinubu. Ó ní ká pa Tinubu, ó ní ká wọlé palace ọba Èkó, ká jó bẹ́ẹ̀, ká bà gbogbo bẹ̀ jẹ́. Ṣé ẹ rò pé àmọ́ tó ṣẹlẹ̀ ni? Kò ṣe sọ pé ká lọ sílùú, ká lọ jó gbogbo ẹ̀. Àbórí yín gbálẹ̀ ni, kò ní dá fún bàbá ńlá fún bàbá yín ni. Ara mi kán tẹ́lẹ̀ náà múnú bíbí o. Ah ah. Orí yín dàrú, yín gbálẹ̀. Yorùbá ẹsẹ̀ rí, Yorùbá ní bọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Ìgbò ló kó Yorùbá sí wàhálà táwa fún ẹ̀mí mi. And historically, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá ní Yorùbá ti fi ìfẹ́ hàn fáwọn Ìgbò. Ibi náà fi sí Yorùbá láyé Ajayi Crowther, Samuel Ajayi Crowther, the first black bishop in the world. Samuel Ajayi Crowther, lẹ́yìn tó translate èdè òyìnbó, tó translate ẹ̀ sí Yorùbá, the next thing tó ṣe ni pé ó lọ form tàwọn Ìgbò náà pé they must have their own. He shows them love. Tí ò bá sí Samuel Ajayi Crowther, àwọn Ìgbò wọn ò ní ní alphabet lẹ́nu, wọn ò ní ní anything, wọn ò ní mọ̀ tán pè ní pé wọ́n translate. Tí bá parọ́ ẹja mi náà, àwa gbọ́ tàn, àmọ́ ìtàn. Àwọn olórí burúkú ìwádìí wọn wá sọ̀sọ̀kúsọ, wọn múnú bí mi, wọ́n ẹ pọ́n mi nífun. Èmi àríjàyọ̀, ọmọ arógun má sọ, ọmọ arógun má sojo. Ṣé ìyá lákó bàbá yín bọ́ mi ni, àbí kò fẹ́ dáa fún yín gan ni? Ìgbòho ò bá Nnamdi ṣọ̀rẹ́. They can never be, wọ́n ò ń ṣọ̀rẹ́, they can never be friends. Ẹ fi yẹn lẹ̀. Irú ọ̀rẹ́ rádaràda wo nìyẹn? Kò ní dá fún yín o. Ẹ̀yin Ìgbò tẹ wá sórí program mi, tẹ wá múnú bí mi lálẹ́ yẹ, ẹ̀ ní jèrè nkẹ́ni ẹ̀dà wọn rán ẹ wá ní tàbí anyhow it is, ò ní jèrè. Ọ̀pàṣán ni, ọ̀pọ̀fo ni. Olórí burúkú yín gbogbo sẹ́rù bí àmọ́ bó ṣe ń lọ ni. Samuel Ajayi Crowther, he shows them love. Ọmọ ọmọ ẹ̀, Herbert Macaulay, he is the first black man to create a political party. Or let me put it in Africa, the first African to form a political party. Or kí sọ pé first Nigerian to form a political party in 1922. Nígbà tó create party yẹn, ọmọ Ìgbò ló lọ pè mọ́ra tó pé, "Let's come, let's do this thing together." He shows them love. Nígbà tó kan àwọn Awólọ́wọ̀, Awólọ́wọ̀ fìfẹ́ hàn fáwọn ọmọ Ìgbò. He shows them love. Ó fi ìfẹ́ yẹn hàn títí títí tó fi dìgbà tó ja civil war. He shows them love. Láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, àwọn Ìgbò historically iṣẹ́ náà máa ń go against Yorùbá. Ìbò tó dì ní 1952, they didn't vote for Yorùbá. 1966, wọn ò vote fún Yorùbá. Nígbà tó di 1970, kí náà tún dìbò, wọn ò vote fún Yorùbá. 1979 election, Igbo didn't vote for Yorùbá. Record ẹ̀ wà. After 1979, wọ́n dìbò míì ní 1983, record ẹ̀ wà ńlẹ̀. Igbo ò vote, kò sí state Igbo tó ti vote fún Yorùbá candidate. They didn't vote for Awólọ́wọ̀. Nígbà tó di 1993, hope 93 tán vote fún Abíọ́lá, ẹ lọ wo record ẹ̀, kò sí single state from Igbo tó vote fún Abíọ́lá. 1999, Yorùbá gbé Olú Fálaè sílẹ̀. Àwọn Haúsá Fúlàní wọ́n gbé Ọbásanjọ́ sílẹ̀. Ta ni Igbo dìbò fún? They voted for Ọbásanjọ́ against the will of Yorùbá, Olú Fálaè of Yorùbá. So what are you people saying? Ẹ̀yin lẹ kó Yorùbá sí. Yorùbá ní òwà, àwọn bàbá wa ní òfúnra de. Tí Yorùbá bá ti ẹ wọ́n, it happens to us today. Tí Yorùbá bá ti ṣíwá fún ẹbí eléyìí tó gbà ẹ́, wọ́n fàyè gbà ẹ́. Bó jẹ́ Ìbò la fún nílẹ̀, wọ́n á lo ilẹ̀ yẹn, wọ́n á kọjá bó ṣe yẹ kó ṣe. Bó jẹ́ Fúlàní náà, the same thing. We love too much, we trust too much. Ó lè fi ìyà jẹ Yorùbá. Ọ̀pọ̀ gbogbo èébú lẹ máa tún fi bú Yorùbá. Ẹni Yorùbá ò dáa, ẹni Yorùbá ò ṣe, ẹni Yorùbá ò mọ̀. Kò ní dáa fún yín, kò ní ragbá fún yín, kò ní dáa. Nkem bàbá alákó bàbá ẹ̀ ní jàgùdà, kò ní dáa fún bàbá ẹ̀. Ẹ̀rà sun àkó bàbá rẹ̀, kò ní dáa fún ẹ, kò ní dáa fún bàbá tó bí bàbá bàbá ẹ̀. Wọ́n máa polúkúrú musu ní ẹranko wọ́n máa ráyè tiẹ̀ lẹ́mìí ọ̀dẹ́ ń sì dìdìrín dírógbó. You said you will call for my, kò ní, ó máa pòfó ní. Tó o bá call for my arrest, you will call for my arrest o. Kò ní dáa fún ẹ. And you are a ghost. You know, I don't know who you are and I don't want to know. Even if you are the IG of Nigeria, máa kojú ẹ, máa sọ̀rọ̀. Àìwí síbẹ̀ ká kú síbẹ̀, kò ní dáa fún bàbá ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Kó jẹ́ wọ́n ní IG or chief of army staff, I only owe you a single bullet. Kò ní dáa fún ẹ. Even gan bullet gan máa ti pa ẹ́ kó tó rí mi pa. Kò ní dáa fún ẹ láyé àtọ̀run. Máa pa ẹ́ kó tó pa mí. Máa sọ̀rọ̀. You call for my arrest. Ẹ máa wo dídìrín díró bó lọ. I have been on this more than 4 years now.
Àwọn tó ju bàbá ẹ lọ, wọ́n dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi, mò ń yan fanda lójú wọn ní irú ẹ̀. Ó mọ̀ pé ẹ̀wọ̀ ẹ̀ ní ẹ̀rọ ilé kan màmá ń distract mi ni. But let me go back to where I am. Mo bẹ̀ yín, ẹ̀yin governors, look at them. Ẹ wò wọ́n báyìí. Let me give you an advice. Ondo State, ẹ̀yin lẹ tún múra àti dìbò. Tẹ́ni ẹ bá rí kankan nínú candidate tó gbéyàwó Ìgbò, ẹ lẹ́ lóko, ẹ má sọ fún pé kó máa lọ. Ẹ yọ òkò kẹ lẹ́ mọ́, kẹ ẹ kò pa á, kẹ lé lọ. Pending the time tá a máa gba Yorùbá nation wa, ah, we don't want traces of Igbo in any part of our government. Governor Ọ̀ṣun State, tí ò bá ti ṣe jẹ́jẹ́, tí ò ṣe dáadáa, tí ò prove pé ọmọ Yorùbá lòun, ẹ̀ka tá a ṣe mọ rèé, àwa à campaign against ẹ̀. Tí ò bá ti ṣe dáadáa, kó prove pé o Yorùbá lòun o, ẹ̀kan tá a ṣe mọ nìyẹn o. À campaign against adé dúró tì. No traces of Igbo in Yorùbá government. Àfẹ́ pending the time tá a máa fi gborílẹ̀-èdè wa. Tá a bá wá gborílẹ̀-èdè wa, àti eléyìí tí ò ṣe gọ́ọ̀mẹ̀ntì àti tí ò ṣe, àwa fi ìgbálẹ̀ àfi gba gbogbo wọn dànù. Ìgbálẹ̀ la máa fi gbá yín, kò ní dáa fún, kò ní ra gbá fún gbogbo yín. Ìgbálẹ̀ la fi gbá yín dànù. Ẹ bá you try to distract. Ẹ̀yin Yorùbá, mo ń sọ eléyìí fún yín, ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, think deeply. Wọ́n kógun bọ̀, àwọn Fúlàní lérí physically and secretly. Èyí tó ń ṣẹlẹ̀ lábẹ́nú, gbogbo yín lẹ̀ ń gbọ́. It's just because you cannot come out and say it. Ẹ lè jáde wá sọ because of the oath that you take, but àwa ń gbọ́, àwa dẹ̀ mọ̀ ìdí táwa ṣe ń tẹ̀mọ́ yín létí pé ẹ tètè lọ jòkó kẹrù àròjinlẹ̀. Àwa ò gbàdúrà wọ́ bọ̀, tó bá kan wọ́, àwa ọmọ yín a ready àti jà. Góòlù kó tó dó yinrin yinrin yinrin, ó máa lanú nájà kọjá, á la inú iná kọjá. So we are ready to face it. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni. It is better you take action now, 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 kó tó pẹ́ jù. Òyìnbó ní if you fail to plan, you plan to fail, or if you plan to fail, you fail to plan. I don't know how they put it. Ṣùgbọ́n ẹ tètè mọ̀ o, ẹ̀yin gómìnà, ipa wà tẹ́ máa kó. You are a Yorùbá person, indigene of Yorùbá, Yorùbá blood, before you become the governor of Nigeria, because if you are Ondo State governor, you are Nigerian governor. If you are Ekiti State governor, you are Nigerian governor. If you are Osun State governor, Nigeria governor ní ẹ́. Lagos, Ogun, Ọ̀yọ́, you are Nigeria governor. You are not Yoruba governor. You didn't swear an allegiance to Yoruba. You only sworn an oath to Nigerian government. So among so please sit down and think wípé Yorùbá remains your fatherland, your motherland also. Ilẹ̀ bàbá, ilẹ̀ ìyá ẹni tọ́lọ́run jogún fún ìrandíran wa, àjèjì ò gbọ́dọ̀ gbà lọ́wọ́ wa. Ẹ̀yin Ìgbò, orí yín ti gbálẹ̀ sẹ́. Gbogbo ilé tẹ́ kọ́ sí Lẹ́kí, tẹ́ ń kọ́ káàkiri yẹn, I can bet it with you, ilé gọ́ọ̀mẹ̀ntì ní gbogbo ẹ̀ máa dà. Gbogbo ẹ̀ pátápátá la máa gbà. Tá a bá lé yín lọ, tá a fi gbálẹ̀ gbá yín lọ tán, gbogbo ẹ̀ la máa sọ di estate. Gọ́ọ̀mẹ̀ntì á gbé owó lé, a máa fún àwọn èèyàn wa lówó pọ́ọ́kú tí wọ́n máa máa gbé bẹ̀. Ìbáwẹ́ kọ́ palace tó ju ti Dubai, kọ́ sẹ́kọ̀ọ́, kọ́ palace tó ju ti Dubai, kọ́ sí Ìbàdàn, kọ́ sákúrẹ́, kọ́ sádó, kọ́ sẹ́niwhere in Yorùbá land. It belongs to Yorùbá government. Reality lẹ́gbọ́n yẹn. Kẹ́ tètè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ pokùnso, bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ kú dànù nílùú yìí. Bó bá kan wíwú, ẹ lọ wú ilé yín, kẹ́ tètè máa kó lọ. We are sending you out and don't think anything belongs to you. Ilẹ̀ yẹn, ilẹ̀ wa ni. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ gbé katapila wá, kẹ́ wá wo, ẹ kó kòròbá ẹ, ẹ kó gbogbo ṣákáṣáká ẹ, ẹ kó padà sílùú yín. Ilẹ̀ yẹn, it belongs to us. They only they wọ́n lè ṣe ẹ̀ fún yín ni for only few years. A máa gbẹ́ gidi gbogbo ẹ̀ tàbá dúró. Tó bá wù yín, ẹ torí yẹn ẹ continue láti go against wa. This is not your first time tẹ́ máa go against Yorùbá. This is not the first time. You have been going against Yorùbá as far back as more than 100 years. It is on, ó wà nínú ìtàn, ó wà nínú ìtàn.
Ẹ̀yin dìdì ní dúró bó wọ̀nyí, ẹ̀yin fẹ́ẹ́ dẹ́ rò pé lè rẹ́ lè ké èmi tí mi ò ń wá tì. Wọ́n ní, "Tell me your profession first. You are jobless man." Orí ẹ̀ dàrú. Put your name there first. Let us know who you are. You are asking my profession. Mumu ọ̀dẹ́nsìn. Bó ṣe rí mi, mi ò jẹ́ni tó níṣẹ́. Ọ̀dẹ̀ ni ẹ́, ó gọ̀ jù. If you want to know, I have more than three jobs that I'm doing. I am a civil servant. At the same time, I have other professional works that I'm doing. Mumu ni ẹ́, ó gọ̀, ó ponú. Even my director is watching me now. He knows what I'm doing. Even the governor knows what I'm doing. Mumu ni ẹ́, ó gọ̀ jù, ó ponú. Bí gómìnà yín bá sọ pé Ọmọlúkà yìí tó ṣe yẹn ti tó, máa lọ lí ẹ ó ṣiṣẹ́ wa mọ́lẹ̀ ní ebi òní fọmọlúkà lọ béèrè mi èmi. Àwa ètí jù àbí mùmú lélẹ̀ yan apọ̀dà gọ́mọ̀jọ jòkó. Ẹ̀yin èèyàn mi, ó fẹ́ tọ́gbọ́n waste data yín ni. Ẹ jẹ́ kí n fi dìdìrín ẹ̀ ńlẹ̀ kó máa lọ. You don't have job. Ọ̀dẹ́nsì, come and go. Kó kó rádaràda ẹ̀ lọ, má fẹ́ gbó ẹ̀yin Ìgbò. I'm supporting Yoruba nation, but Ọmọlúkà is jobless. Orí yín gbálẹ̀ àlọ́ gọ̀. Oh God, you are supporting Yoruba nation, and somebody that is promoting Yoruba nation, you are against that person. Don't you see you don't there is dust in your head? O rí pé dust ló wà lórí ẹ pé o lọ́pọlọ. You think through your anus, because if you are thinking through your brain, you won't go against me. I don't know you. I don't offend you. I don't do anything against you. You just come online and say you hate me. Orí kúrí ẹ ò pé. Ìwọ tó bá dé hate mi, ò mọ̀ pé ìṣẹ̀dá mi á máa kọlù ẹ ni. Èmi ò mọ̀ ẹ́ báyìí, but ìṣẹ̀dá mi mọ̀ ẹ́. Ọlọ́run mi tó ṣẹ̀dá mi, ó mọ̀ ẹ́. Kò sígbà tí ò ní kọlù ẹ́. Áńgẹ́lì mi mọ̀ ẹ́, á kọlù ẹ́, á gbéjà wá kojú ẹ́, á bẹ ìjà, á parí ẹ́. Ẹ̀yin mo mú ọ̀dẹ́ sí i. Igbo, prepare yourself and get out of our land. Get out of Yoruba land. Ṣégobe, write it down. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ jáde. Eléyìí rò pé àwọn lè gbé kíní kò yé mi. Ó mà jọlá pé data àwọn èèyàn mi ìfẹ́ kán kí wọ́n waste data. If not, máa bá ẹ pò, máa bá ẹ pò, máa bá ẹ pò débi tó ń pò irú ẹ. Ẹ̀yin wáṣẹ̀ mi, èmi ọmọ arógun má sọ, ọmọ arógun má ṣe jù. Ó yá, kó jáde jàre. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá. God bless you. Lọ́jọ́ Monday, lágbára Ọlọ́run, mo ní àlejò pàtàkì tó ń bọ̀ tẹ́ máa gbà lálejò ń bí ẹ ò bàbá wa Ológun lolúwa. Ẹ tún máa gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀ lọ́jọ́ náà. Ẹ lágbára, aago 8 ní déédéé àsìkò tá à ń ṣe náà ni kò yẹ. Ẹ tètè join lọ́jọ́ Monday yẹn lágbára Olódùmarè. Ojú òní tì yín, ojú òní tì mí, ojú òní tì gbogbo yín o láṣẹ Ọlọ́run. Ó yá, kọ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá.